TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ sọ fún nàyànnàyàn kó sọ́yàn náà, kí jímèrè kó sọ́ gígùn kó bá máa gungi aládé, kí nàyànnàyàn kó sọ́yàn náà kó má bàa mú nọ́mọ́ lùwọ̀. Iná tá a nọ́mọ àgbẹ̀ tó fi sáwọ̀ pé bàbá ṣe bẹ́ẹ̀ nọ́mọ alápàtà, ó ṣeé ṣe kó dìjà gbòòrò. Ẹ kú òwúrọ̀, ẹ̀yin olólùfẹ́ wa ní tìlé toko, tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà àti tìbútòrò àgbáńlá ayé pátápátá. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, àkó ojúmọ́, àkó ojúmọ́ ní ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà. A kó bí gbogbo ẹ̀ bó ṣe tutù mínímíní yìí, akúkú tù wá lára, kò ní nira fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní símọ́kù ẹ̀ ń dá mi lójú pé yóò dáa, ṣùgbọ́n ìgbà tó bá ń dáa, òun náà ní k'Ẹlẹ́dùmarè kó jẹ́ kó ṣojú gbogbo wa. Àwa tá a jìyà, tá a jìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí, káwa náà ká pẹ̀lú nígbà tí ọrọ̀ rẹ̀ bá dé, ká bá wọn jẹ ọrọ̀ rẹ̀, nítorí pé kó dìgbà tí a bá fẹnu sọ wípé nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti kọjá bẹ́ẹ̀, ó kọjá àfẹnusọ. Ẹnu sì rèé kò gbọ́ mùjẹ̀rí lánàá, olúbọ̀bọ̀ tìrì bọ̀sì ni wọ́n pe àwọ̀ ẹnu. Bàbá bọ́lẹ̀ ní àtúbọ̀ lọ́la, kódà ìṣẹ́jú ìṣẹ́jú òun náà là ń bọ ẹnu, òun náà ló túbọ̀ fà ó tí ìṣẹ́ àtòṣe tó sì ń pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí jíjẹ àti mímu tó fi dẹ̀tìkẹ̀. Kí Elédùmarè kó gbà wá, kó sì ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kó jẹ́ kí gbogbo nǹkan kó rọ̀ wá lọ́rùn, á sì náṣọ. Kí Elédùmarè kó gbà kísà kó lọ́rùn wa, nítorí ọmọ aláṣọ wa ti ń wà kísà, á dà pé olè náà ní wípé ó ń fẹ́wọ́. Ọmọ ẹlẹ́ran wa ó ti ń padà jẹgun, à ń pè é ní bọ́gọ́, ìyà ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá nípa à ń fi bọ́gọ́ jẹ gbúre, ìyà ní ń jẹ́ bẹ́ẹ̀. Bí ìfọ̀kànbalẹ̀ bá dé, gbogbo wa pátápátá lámàdùn tí ń bẹ nínú ara ẹran, gbogbo àná lásìjàdùn láṣẹ Elédùmarè. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. Èèyàn olólùfẹ́ kan ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lóòwúrọ̀ níyìí, bá ṣe ti máa ń ṣe, tá a máa ń fún yín láwọn kókó ẹlẹ́tọ́ sí ẹ nínú ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa. Títa àárọ̀ òní yìí, ẹ yóò tún yà lára ọ̀tọ̀, nítorí pé gbogbo àwọn kókó tó jẹ́ gbòógì òun náà là á mú wá ní òwúrọ̀ òní yìí. Àwọn Fúlàní darandaran wọ́n ń ṣọṣẹ́ gidigidi gan. Kọ̀ọ̀ràn bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èkó tẹ́ ẹ̀ kàn wọ́n rárá rárá. Bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ń dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú àwọn ìròyìn tá a ti kó wá sóde tòní yìí wá fún yín. Ẹ ti mọ̀ wá wípé abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ètò yìí ló pín sí. Abala àkọ́kọ́ òun náà ni abala kókó ọdún ìròyìn, níbi tí a ti fún yín àwọn kókó tó wà nínú rẹ̀ ní àsìkò yìí. Abala kejì la lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ níbi tí ó ti máa fún wa níròyìn eré ìdárayá, tá a sì máa ṣeré ìdárayá pẹ̀lú rẹ̀. Abala kẹta tá a fi káàdì rẹ̀ òun náà níbi tí a ti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, bí nǹkan ṣe ṣẹlẹ̀, bí ọ̀bẹ ṣe bẹ̀ ṣu, bí odó bó ṣe gún, kódà bí ẹ̀gúsí bó ṣe yí mọ́ iyán tó fi lọ tìrín lọ́fun tó fi dé ìsàlẹ̀ ikùn, gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní yìí. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ tèmi yìí náà lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara kí ni mí màdé méjì ọmọ ẹ̀rí ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Tó wúrọ̀ níyìí, àwọn kókó kókó òun náà ní kọ̀kọ́ fẹ́ máa mú wá fún yín nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ alákòóso Tó ń ṣe àkóso nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìṣàkóso ètò ìṣúná, ìyẹn Wálé Ẹ̀dùn, ó máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà. Bẹ́ẹ̀ sì rèé ló ń ṣe onídùúró fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé bẹ́ẹ̀ ṣe ń rí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yẹn o, wọ́n ti ṣetán. Bẹ́ẹ̀ sì rèé wọ́n ní ìpinnu èyí tó dáa ni wọ́n sì sọ wípé wọ́n fẹ́ tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n fẹ́ tún ṣe láti ìjọba ìbílẹ̀ wá sókè, ìyẹn local government ni wọ́n ti sọ pé local economy ni wọ́n pè ni wọ́n fẹ́ fi gbé wá sókè tí ó fi wá sí ìjọba àpapọ̀ àti ẹ̀ka ètò ọ̀gbìn. Ìwé ìròyìn The Nation òun náà ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Ẹ̀yin òbí, ìròyìn kàn yín. Wọ́n máa sọ pé ńgbà tó bá máa fi di ọdún tó ń bọ̀, bẹ́ẹ̀ bá ná ọmọ nílé ẹ̀kọ́ girama, ìyẹn secondary school, bí ò bá ti pé ọmọ ọdún 18, 18 years, kò ní jókòó ìdánwò WAEC, wọn ò ní fààyè gbà á. Bẹ́ẹ̀ sì rèé àwọn ẹgbẹ́ kan ti dìde o láti tako ọ̀rọ̀ yìí mọ́ ìjọba àpapọ̀ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Vanguard lẹ́gbọ̀n. Ẹ̀ ń gbà bá ń sọ eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ̀dá wa gan ńgbà wọn máa kúrò níléèwé, bóyá bíi 25 lẹ́lòmíì ṣe kúrò ní grammar school. Àwa yìí náà kúrò ní grammar school ńgbà pé 21. Àwọn míì sì ti ń kò ní iléèwé girama lọ́mọ ọdún 14 àtọmọ ọdún 15. Bọ́n ṣe ń fa ilé ìmọ̀ra wọn lọ́wọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Vanguard ní àjọ mọ́tàjọ tẹ̀kọ̀ létí wọnú ẹ̀ tájọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard, kí n tó kúrò níbẹ̀, ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti di bóòlù yàgò, kó ní kálukú kó yá tètè gbégbá rẹ̀. Òun náà ní ètò ọrọ̀ ààbò lódì báyìí o. Tó bá ń gbọ́ gbégbègbè, tètè bá wọn gbé kó bá máa gbé sẹ́ǹkùlé rẹ̀. Àwọn gómìnà mẹ́ta kan ni wọ́n ti jáde gbangba gbangba wípé ẹ wò ó, ohun tó bá wù yẹn sọ, tó bá wù yẹn fà, bóyá bá wa fà, àwọn òṣèdásílẹ̀ ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀, nítorí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó ti pọ̀ ju agbára àwọn ẹ̀ṣọ́ aláàbò ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà lọ. Ìwé ìròyìn Vanguard láti gbé ẹ̀kúnrẹ́rẹ́ ní òwúrọ̀ òní yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger lọ́jọ́ kìíní àná tó gbẹ̀mí lẹ́nu àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ 13 tí àwọn Fúlàní darandaran tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn, ó mà ti mú kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n fi gbé ìgbésẹ̀ wípé inú èsìsì kì í jó ní lẹ́ẹ̀mejì, gbà á lè ní gbà á lọ́la, bójú ọ̀hún ò bá fọ́ bàìbàì ló máa wò, kójú náà bá máa fọ́ kó bá sì máa wò bàìbàì. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà wọ́n ti gbé ìgbésẹ̀ lọ́nà àti lè mú ẹ̀dínkù bá àwọn tí wọ́n wa kò sá lọ́nà ẹ̀tọ́ tó ń fa kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n máa pọ̀ sí i. Ìwé ìròyìn Daily Trust náà ni yóò mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà jáde ní òwúrọ̀ òní yìí. Lánàá, ibo lẹ́yìn wà lánàá ọjọ́ ajé Monday? Ǹjẹ́ ẹ mọ̀ wípé ní ìpínlẹ̀ Èkó, àwọn agbébọn wọ́n gbẹ̀mí lẹ́nu àrẹ̀mọ ọba kan ní ìpínlẹ̀ Èkó? Agbègbè ọ̀hún sì dákẹ́ rọ́rọ́ ní ọjọ́ ajé Monday tó jọjọ́ iṣẹ́. Kí májèsí ó má tójú òbí ẹ̀ kú làdúrà wa, kí gbogbo wa pátápátá kí kó wa wa ká má fojú sunkún ọmọ. Àmì ni ẹṣẹ́ gbẹ́tọ̀ àdúrà mi. Ìwé ìròyìn Leadership ló gbèròyìn ìbànújẹ́ yìí ló gbé jáde láàárọ̀ òní yìí ní ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àrùn máa wú ara tí ara ń wú tí wọ́n pè ní monkey pox ó ti bẹ́ sórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ó ti débẹ̀ o. Ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti fẹsẹ̀ múlẹ̀ o, àwọn méjì wọ́n ti lùgbàdì àrùn monkey pox o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Media Links Africa ló gbé jáde ní àárọ̀ òní yìí. À ń jèkúrú kó tán láwo, wọ́n tún gbọ́nwọ́ ẹ̀ sí i. Àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn, dókítà tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, agbára àwọn ipá wọn ò ká àwọn aláìsàn tá a ní lórílẹ̀‐èdè yìí, lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà tí wọ́n ti wá bóyá ó ṣe dáa fún gbogbo wọn lọ́tọ́ ti jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ̀nba àwọn tó tún kù màdé o ni wọ́n ní wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì. Ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé Ó ti ń ṣàkóbá fáwọn aláìsàn nílé ìwòsàn. Àwọn aláìsàn nílé ìwòsàn ti ń kérora bí wọ́n ṣe rí àwọn dókítà tí yóò ṣe àbẹ̀wò sí wọn. Ìwé ìròyìn The Sun ló gbé jáde lórílẹ̀‐èdè Nàìjíríà náà. Nàìjíríà go better, kó tó di pọ́ bí wa ni wọ́n ti kọrin yẹn. Ń bọ́ bí wa, àwọn olórin tí wọ́n dàgbà nígbà náà wọ́n ti kọ́. Nígbà táwa náà ń dàgbà, àwọn tó ń kọrin nínú wa, àwọn náà ti kọ́ lórin. Kódà nígbà tí ń dàgbà yìí, àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bí táwa náà tó bí, àwọn náà ti ń kọ lórin pé Nàìjíríà go better. Ń bó bá tún dọ̀là, tí àwọn ọmọ tí wọ́n tọ́ ọmọ wa tún bí yóò tún kọ Nàìjíríà go better. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Silent Times, kò silent rárá o, ariwo gè ló pariwo. Ìlú Ìwòye Kétu, èèbà, Ìwòye Kétu lára àwọn ìlú tó pààlà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Bẹ̀nẹ̀, ìlú tó jẹ́ wípé wọ́n kì í lo umbrella nílùú ìlú náà. Wọ́n ti pariwo wípé àwọn Fúlàní darandaran wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Ìwòye Kétu ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn àti gómìnà àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbà wọ́n o ní Ìwòye Kétu. Ìwé ìròyìn Silent Times ló gbé jáde bí àwọn Fúlàní darandaran bí wọ́n ṣe ń pa wọ́n, jí wọn gbé ní ìlú ọ̀hún náà. Àwọn ìròyìn wọ̀nyí náà la bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ̀já lọ sí orí pápá ká lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. Ńgbà tí a bá padà dé, a máa wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ ní à ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí àjúrẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá tá pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kẹtì yìí máa bàdé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ó yá, ẹ ti mọ bí a ti máa ń ṣe. Òdú ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sí abala látòrí pápá BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ tòní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn under 20, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fìdí rẹmi lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Mexico níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n fi ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 20 Women's World Cup èyí tí yóò máa gbìnàyà nínú oṣù tí ó ń bọ̀. Agbábọ́ọ̀lù Alejandro Lomeli, òun ló gbá góòlù tí wọ́n fi jáwé olúborí wọlé lánàá ní ìṣẹ́jú 10. Níbi tọ́rọ̀ wá dé dòye, má gbàgbé nípa ikọ̀ agbábọ́ọ̀lù Falconet, wọ́n ti kọ́kọ́ fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Australia pẹ̀lú àmì ayò 2-1 ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ náà ní ní báyìí, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin wa Falconet, wọn yóò máa kọjú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé àkọ́kọ́ irú rẹ̀, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Korea ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tí a wáyé. Lẹ́yìn náà ni wọ́n máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Germany, Venezuela àti orílẹ̀-èdè South Africa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kó wọn pọ̀ sínú ìsọ̀rí kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin wa under 20 Falconet. Ẹ jẹ́ ká lọ síbi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, wọ́n máa ti yan ẹni tí yóò máa jẹ́ Akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ní àná òde yìí ni wọ́n sọ pé ọ̀rọ̀ ti wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, níbi tí wọ́n ti fi àdéhùn yẹn ṣe bẹ́ẹ̀, wọ́n ti tẹnubọ epo wípé ọ̀rọ̀ yìí ó máa ṣe bẹ́ẹ̀, ó máa fi àwọn máa fi òpin sí lọ́jọ́ kan lọ́jọ́ kan. Wọ́n dẹ̀ ti fi òpin sí wípé àwọn yóò ní akọ́nimọ̀ọ́gbá tuntun. Àjọ tó máa ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gangan, ìyẹn àjọ NFF, ni wọ́n ti wá sọ di mímọ̀ pé akọ́nimọ̀ọ́gbá kan láti orílẹ̀-èdè Germany, ìyẹn Bruno Labbadia, òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Akọ̀wé fún àjọ NFF, ìyẹn Mohammed Sanusi, òun ló kéde ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun èní àárọ̀ yìí gangan ni wọ́n kéde rẹ̀ wípé ọ̀rọ̀ ti wọ̀ ọ́ láàrin akọ́nimọ̀ọ́gbá ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bruno Labbadia àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà òun gangan ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin Super Eagles ti orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé arákùnrin yìí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n fẹ́ gbéṣẹ́ náà fún ní a bí ní ọjọ́ 8 oṣù kejì ọdún 1966. Ó sì ti ṣe bẹ́ẹ̀, ó ti jáwé olúborí lóríṣiríṣi inú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ṣojú fún bíi Wolfsburg, Hamburger, Bayer Leverkusen àtàwọn ikọ̀ agbábọ́ọ̀lù míì tí wọ́n ti ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá níbẹ̀. Kódà ó tún ní ìwé àṣẹ UEFA lọ́wọ́lọ́wọ́. Eléyìí ló mú yege gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yàn án. Wọ́n ní ní báyìí ojú ẹsẹ̀ ló máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ o láti rí i pé ó mú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles pèrègèdè fún ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti ilẹ̀ adúláwọ̀ jàre, ti ọdún 2025. Ẹ má gbàgbé, a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, àtọ́lọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní gbogbo eléyìí ni àwọn nǹkan tó kọ́kọ́ là sí iwájú akọ́nimọ̀ọ́gbá tuntun. Ìròyìn eléyìí náà ló ní ṣe pẹ̀lú Bright Osayi Samuel, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ báyìí ní pé ó ṣeéṣe ká gbábọ́ọ̀lù yìí má láǹfààní láti ṣe kíni, láti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti Rwanda látàrí ìfarapa èyí tí ó ní. Wọ́n ní agbábọ́ọ̀lù yìí, ìyẹn Bright Osayi Samuel, ló ní ìfarapa yìí níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fenerbahce níbi tí wọ́n ti ṣe kíni, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-0 ní òpin ọ̀sẹ̀ yìí, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Kezo Rizespor. Agbábọ́ọ̀lù ẹni ọdún 26, òun ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fà sẹ́yìn kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ látàrí ìfarapa èyí tí ó ní. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣeéṣe kí ẹ má rí o nígbà tó orílẹ̀-èdè Nàìjíríà bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2025. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ John Mikel Obi lánàá òde yìí. Bí ẹ kò bá gbàgbé ni mo sọ di mímọ̀ fún yín wípé Nicolas Jackson ó máa sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí John Mikel Obi níbi tó sọ pé kó gbẹ́nu rẹ̀ dákẹ́, wípé ọ̀rọ̀ tó ń sọ yìí ó lè dá yánpọnyánrin sílẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. John Mikel Obi náà ló ti wá dá agbábọ́ọ̀lù Nicolas Jackson, ó mà ti dá lóhùn wípé ẹ wò ó, ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ó sì mí gbọ́ ni, tó bá ṣe dáadáa màá gbóríyìn fún, bí ó sì ṣe dáadáa mi ò ní dákẹ́ náà, màá ní kí ó ṣe dáadáa sí iwájú ni kó jáwé sóbì sí náà ni màá máa sọ fún un. Ó wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tó ń fúnra lára ẹ̀ máa ń ṣe. Ó ní ẹ wò ó, ọ̀rọ̀ tí Nicolas Jackson kò dùn mí o, ṣùgbọ́n ẹni tí ó bá kọ ìbáwí ó ṣetán àti parun ni. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé tó bá fẹ́ jẹ́ kí òun dákẹ́, bí ó ṣe ní kóun gbẹ́nu òun sọ̀hún yẹn, kó máa gbá góòlù wọlé, kó máa gbá bọ́ọ̀lù wọ inú àwọn lóòrèkóòrè, òun á sì dákẹ́ pé lótìtọ́ àti lódodo agbábọ́ọ̀lù yìí ó mọ ohun tí ó ń ṣe. John Mikel Obi ló fi ọ̀rọ̀ eléyìí dá Nicolas Jackson lóhùn lẹ́yìn tó sọ di mímọ̀ fún pé gbẹ́nu rẹ̀ sọ̀hún, ọ̀rọ̀ tó ń sọ yẹn kò tọ́ sí ẹ lẹ́nu. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen níbi tọ́rọ̀ dédò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Victor Osimhen ọ̀sẹ̀ yìí náà ni ó kò ní di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa mú inú ikọ̀ agbábọ́ọ̀lù tí Victor Osimhen lọ. Ṣùgbọ́n ìròyìn tó jẹyọ ní àná sí èní ni wípé àwọn ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó fi mọ́ ààrẹ wọn, ìyẹn Aurelio De Laurentiis, ni wọ́n mà ti kọ àǹfààní owó ńlá tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG tí wọ́n gbé wá sí iwájú wọn láti ta Victor Osimhen Fún wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ní ààrẹ yìí ó sọ pé rárá o, owó tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG gbé wá yìí kò tó sẹ́ẹ̀, ó kéré fún Victor Osimhen, àfi tí wọ́n bá kówó tó tó owó wá làwọn tó lè yọ̀ǹda Victor Osimhen. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea, Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀ Saudi Arabia ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Victor Osimhen wípé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Àti mọ̀bí tọ́rọ̀ dédò yìí, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ ń lọ, ọ̀sẹ̀ yìí náà la máa mọ ibi tí ó máa yọrí sí lórí Victor Osimhen. Ẹ jẹ́ kí n lọ sọ̀rọ̀ Cristiano Ronaldo. Ronaldo máa ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, tí n bá máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, mi ò ní sọ fún ẹnikẹ́ni. Ronaldo ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ṣe àfọ̀mọ́ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe máa rí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal. Ó ní ẹ wò ó, mo ti ń ṣe bí ẹni pé mi ò ní sọ pé mo ti ṣetán lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n tí bá máa ṣetán lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, mi ò ní sọ fún ẹnikẹ́ni. Ronaldo òun ló fi eléyìí síta nípa ọjọ́ iwájú rẹ̀. Kódà ó ní tóun bá jẹ́ akọ́nimọ̀ọ́gbá, òun kò ní ṣe dáadáa. Kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? Ọ̀yà máa fún yín tó bá ṣe jẹ́ lórí ètò yìí lọ́jọ́ iwájú. Ọ̀yà, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Messi. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Messi ni yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Argentina, èyí tí wọ́n yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí ó ń bọ̀? Wọ́n ní Messi ni kò tí ì láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami àti orílẹ̀-èdè rẹ̀ látàrí ìfarapa èyí tó ní. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, Messi kò ní bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n yóò máa gbá láìpẹ́ yìí. Ó ní ẹ ṣeun rọ́ọ̀kà ṣe gbogbo ẹ̀yin tó fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ ní o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti abala lórí pápá BGI TV. Ọdún ní mi ò mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfihàn tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n mọ̀ pé dọ̀jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ẹ̀ máa yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà látòrí pápá ibi tẹ́tí lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá lówùúrọ̀ níyìí. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá títí òwúrọ̀ níyìí. Bíṣẹ́ bá ti yẹ ni ìyẹn kan kì í pẹ́ṣẹ́ mọ́ odò ní pápápá nínú ìròyìn lówùúrọ̀ níyìí, níbi tí a ti máa fi ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà. Kò sọ́nà Àbújá lọ́nà pé bí èèyàn bá ṣe gùn òun náà ni ó ṣe sọ, ẹni ò bá fẹ́ gùn bó ṣe sọ, á jẹ́ pé ó ṣe tán tí ó dá lẹ́yìn náà ní ẹ̀ka bá máa dá lẹ́yìn. Ẹja ara máa mú un lẹ́sẹẹsẹ gẹ́gẹ́ bí a ti fún yín ní àwọn kókó inú ìròyìn ọ̀hún náà ṣáájú lóòrọ̀ òní yìí. Ẹ má gbàgbé ẹkùn ẹ̀hún ẹ jẹ́ kó délé kẹjọ dòkó lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Nínú ìwé ìròyìn The Nation náà ní máa fi ṣíde ètò láàárọ̀ ní tó jẹ́ òkèlè àkọ́bù mi tí ò ní ráwọn ọbẹ̀ ní tó jẹ́ alákòóso fétò ìṣúná àti ìṣà tó jẹ́ alákòóso ìṣàkóso fétò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, lánàá òde òní yìí ló ti ń dúró tó ń ṣonídùúró fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tó fi ọwọ́ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó fi ń sọ̀yà wípé ìjọba àpapọ̀ ti ṣetán, kódà ló ti mọ́ láyà wọn láti lè mú ètò ọrọ̀ ajé láti ìpele ìjọba ìbílẹ̀ láti lè gbé wá sókè, láti lè jẹ́ kó gbèrú kó sókè sí dáadáa, pàápàá jùlọ lẹ́ka ètò ọ̀gbìn. Alákòóso yìí òun náà ni ó ń sọ̀rọ̀ lásìkò ìgbà tí Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kebbi tí ó ń ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìṣàkóso rẹ̀, eléyìí tí wọ́n sọ wípé wọ́n ṣetán láti gbójú agan pẹ̀lú gbogbo àwọn ìpèníjà ojú ọjọ́ eléyìí tí ó ń ṣe ìjàmbá fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti bí àwọn ìpèníjà omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù eléyìí tó ń ba ọ̀pọ̀lọpọ̀ èrè oko jẹ́. Nínú àtẹ̀jáde tó ń jáde látọwọ́ ẹni tó jẹ́ adarí fọ́rọ̀ ìròyìn àti ìkànsíra ẹni pẹ̀lú alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọ̀hún náà, ìyẹn Mohammed Manga, òun ló sọ pé Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn tó ṣe àbẹ̀wò ọ̀hún náà ní láti lè bójú wo gbogbo àwọn nǹkan tí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù tó ti bàjẹ́, pàápàá jùlọ àwọn èrè oko tó bàjẹ́ nínú ìlú Kebbi ọ̀hún náà. Alákòóso ọ̀hún náà ló wá sọ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni ó mọ bí gbogbo nǹkan ṣe ń lọ, ló sì ti ṣetán láti lè tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè tún ṣe. Ó sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá eléyìí tó ń ṣẹlẹ̀ látọwọ́ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lójú ọjọ́ tí kì í ṣe látọwọ́ ẹ̀dá èèyàn kan wá, wípé gbogbo ẹ̀ pátápátá òun náà ni wọ́n ti ń ṣe ìṣàkóso rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kódà àwọn ìgbìmọ̀ ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, New National Economic Council NEC, òun náà ni wọ́n ṣetán láti ran gómìnà ìpínlẹ̀ Kebbi ọ̀hún náà, ìhùn gómìnà Nasiru Idrisi, láti ràn án lọ́wọ́ lórí ìjàmbá eléyìí tó ń ṣẹlẹ̀ tó sì ń ṣe ìkọlù sí àwọn ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ ọ̀hún náà pẹ̀lú gbogbo àwọn nǹkan ọ̀gbìn. Bí láyé àtijọ́ bọ́wọ́ ò bá tẹ́tí ọmọ kì í wọléèwé, ṣùgbọ́n ó dohun àfìsẹ́yìn tí eégún fi sọ nítorí wípé ọ̀làjú ó wọ ètò ẹ̀kọ́ wá níbi tó jẹ́ wípé ọmọ iléèwé bí àwọn ọmọ ọdún 13, ọmọ ọdún 14 ó ti ń parí ilé ẹ̀kọ́ girama. Nígbà wọ́n máa fi parí ilé ẹ̀kọ́ fásitì bí ọmọ ọdún 20 ọdún àti ọdún 21 ó ti ń parí ilé ẹ̀kọ́ fásitì. Èyí náà ló fà á tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ò tiẹ̀ tí ì bàlágà, tí wọ́n ti mọ́wọ́ tó yàtọ̀ sí òsì, wọ́n pọ̀ nílé ẹ̀kọ́ fásitì. Èyí náà ló fi mú kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà fi gbé ìgbésẹ̀ lórí eléyìí níbi tí wọ́n ti kéde wípé nígbà tí yóò bá máa fi di ọdún tó ń bọ̀, ọdún 2025, àwọn ọmọ tí yóò máa jókòó ìdánwò WAEC yẹn, ìdánwò oníwèé 10, òun náà ni yóò ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ọdún 18. Ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí òfin orílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn bá ti pé ọmọ ọdún 18, òun náà ni ó ti bàlágà. Láyé ìgbà yẹn náà ni pé ó ti tójú bọ́, ọwọ́ rẹ̀ ti tẹ́tí, òun náà nìyẹn yóò sì lè náǹfààní láti lè wọ ilé ẹ̀kọ́ fásitì láì ṣe wípé wọ́n tún máa máa tọ̀ bí ọmọdé. Ṣùgbọ́n o kò bá ibi tó ti dáa mu lára àwọn aráàlú o, òun náà ló fi mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹẹgbẹ́ tí wọ́n tako ìgbésẹ̀ tíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbé yé. Ìkéde náà ló ń jẹyọ jáde látọwọ́ ẹni tó jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́, iyún ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, níbi tí ó ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ní pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Níbẹ̀ ló ti sọ wípé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ yẹn láti lè ran àwọn ilé ẹ̀kọ́ fásitì, láti lè ràn wọ́n lọ́wọ́ mà ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ẹgbẹ́ ẹgbẹ́ ni wọ́n tako eléyìí. Kódà ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NUT, ẹgbẹ́ àwọn olùkọ́ àti àwọn òbí akẹ́kọ̀ọ́, ìyẹn National Parent Teacher Association, NPTA, àwọn PTA meeting tá a máa ń sọ àti àwọn ẹgbẹ́ tó ń rí sí ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ fásitì pẹ̀lú ẹgbẹ́ àwọn ASUU. Kódà àwọn ẹgbẹ́ kan tí wọ́n kì í ṣe ẹgbẹ́ ti ìjọba, gbogbo wọn ni wọ́n kẹ̀yìn sí irú ìgbésẹ̀ yìí náà ni wọ́n sọ pé bàbá sọ pé a fẹ́ ṣe irú eléyìí, bí ọmọ bá tètè jáde ilé ẹ̀kọ́ girama, wípé kí ni yóò máa ṣe, wípé irú nǹkan báyìí náà ní máa ń ti àwọn ọmọ yìí sínú ìwà bí tí ò jẹ́ kí wọ́n máa wò, nítorí pé Yorùbá bọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yá lò, wípé ṣáà gbàgbé bí ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè yìí ṣe lọ. Ọdún 6 àkọ́kọ́ níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọdún 3 èyí tó tẹ̀lé níléèwé girama kékeré, ọdún 3 míì tún tẹ̀lé níléèwé girama àgbà, kí wọ́n tó wá lò ọdún 4 míì níléèwé fásitì.
Wípé gbogbo àwọn ọdún wọ̀nyí òun náà ni wọ́n kó pọ̀, wípé ó ṣeéṣe ńgbà tí wọ́n bá máa fi lo ọdún 12 àkọ́kọ́ kí ọjọ́ orí wọn kó máa tí ju ọjọ́ orí tí ò tí tó ọdún 18 lọ, pé kí ìjọba àpapọ̀ kí wọ́n bá wọn dẹ̀ẹ́lẹ̀ o. Bá a bá sì gbàgbé pé láti ọdún tó kọjá ni wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀ yìí o, ṣùgbọ́n ọ̀jọ̀gbọ́n Tahir Mamman ló ti kéde rẹ̀ pé lọ́dún 2025 wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yìí. Lórí ohun tó sọ àti ohun táwọn èèyàn fèsì lé lórí, ibi tí àbájáde ọ̀rọ̀ náà bá máa jáde sí, ibi tá a wà náà rèé tá a ti wá tú fún ẹ̀yàn aráalé. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, àbá bàbá yìí náà ní padà wá yanjú rẹ̀ níbi tí àwọn ti máa gbèsè etí gbọ́ ẹ̀yàn aráalé. Mo wọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ti di oní tó bá ń gbọ́ gbégbègbè, ìwọ náà jẹ́ tètè bá wọn gbé kó rẹ̀ jù dànù. Ibi ó bá wù kó balẹ̀ sí, ibi tó bá ti balẹ̀ sí, kónítọ̀hún náà gbé tiẹ̀ kó jù ú dànù ni, kọba máa jù ú sẹ́ǹkù lé oníkálukú. Òun náà ló fi mú un kí àwọn gómìnà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ni wọ́n jáde wá, tí wọ́n wá sọ pé àwọn ṣetán láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀, nítorí pé àwọn gangan báyìí náà ni yóò jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ wọn. Àwọn gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Rivers, gómìnà Jigawa lánàá òde òní yìí ni wọ́n dúró sí orí góńgó ẹsẹ̀ wọn báyìí wípé ètò ààbò lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ wọn, àwọn ò lè lajú wọn lẹ̀ kí tàlùbọ́ kò wọ̀, àfi káwọn dẹ̀ tètè yẹ̀ fún igi gogoro èyí tí ń bọ̀ yìí kó bá máa gún wọn lójú ọ̀kan táwọn fi ń ríran. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ níbi àpéjọ ọlọ́dọọdún tí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà NBA tí wọ́n ṣe àgbékalẹ̀ tí ó sì ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó, wọn náà ni àwọn gómìnà yìí ti sọ̀rọ̀. Nígbà tí àwọn gómìnà yìí sọ̀rọ̀, nígbà tó tún máa gbé gbòǹgbòǹ fún gómìnà kan láàrin wọn pé ẹ lẹ́sà yẹsà ẹnu ẹ wàá sọ tẹ̀ rí sí ẹ. Gómìnà tí orí gbé dépò ní ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Ayédàtiwà, òun náà ó sọ̀rọ̀ tiẹ̀, ó ní ẹ wò ó, ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yẹ má jà parọ́ tọra wa jẹ, ó ti mẹ́ẹ̀ nítorí pé ìwà burúkú tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó ti pọ̀ ju ìkápá àwọn ọlọ́pàá tá a ní lórílẹ̀‐èdè àti àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó ti pọ̀ jù wọ́n lọ, àti gbogbo àwọn pàlàpàlà kan wà lórílẹ̀‐èdè tó jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ìjọba wọn lè mójú bu ọbẹ̀ bí kò ṣe àwọn ọlọ́pàá tí ó jẹ́ ti ìpínlẹ̀ yìí. Kódà gómìnà Lucky Ayédàtiwà ó gbóṣùbà káre fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wípé wọ́n ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, wípé kódà ní ìpínlẹ̀ Ondo wọ́n ti dá àlàáfíà padà bẹ́ẹ̀ o, kò sí kinní kan tó ń wú mọ́ sí àwọn aráàlú mọ́, nítorí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wámúwámú báyìí náà ni wọ́n dúró o, wípé wọ́n sì ń mú orí yá òun. Èèbó ló fi sọ "I am proud of them", inú òun dùn sí wọn. Nítorí ìdí èyí náà ni òun ṣe fi ọwọ́ sí kí wọ́n ṣe ìdásílẹ̀, kó ní kálukú lọ ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ ní àwọn ìpínlẹ̀ tiẹ̀. Lórí ọ̀rọ̀ ètò ààbò tí mo ní mo bọ́ sí ẹ̀ka rẹ̀ tí mo ṣì wà lẹ́nu rẹ̀ láàárọ̀ òní yìí, nínú ìwé ìròyìn Daily Trust, bẹ́ẹ̀ gbàgbé ìpè amúròyìn kan wá fún yín wípé àwọn agbésùmọ̀mí wọ́n ṣe ìkọlù sí àwọn kan ní agbègbè ìjọba ìbílẹ̀ Ẹ̀ṣìróró ní abúlé Anguwa Mangiro ní ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 13. Elédùmarè ó ṣàánú o. Ibẹ̀ náà ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, gómìnà Comrade Yakubu Garba, ẹni tó jẹ́ adelé gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, ló ti ṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá kan eléyìí tí wọn yóò máa rí wípé gbogbo àwọn tí wọ́n ń wa kò sáwọn àlùmọ́ọ́nì ilẹ̀ lọ́nà àìtọ́ tó fi lè mú kí àwọn agbésùmọ̀mí pọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà wọ́n di ìgbé afẹ́wé oko àwọn bẹ̀ lọ́jọ́ ajé Monde àná yìí. Òun náà ni adelé gómìnà yìí ló ti tètè gbé ìgbésẹ̀ o lórí ipò tí ètò ààbò tó wà, wípé ibo gangan ni kíní tí ń ṣẹ̀ wá. Ló bá rí wípé lóòótọ́ àti lódodo láti bí ẹ̀ka ibi àwọn tó ń wá kò sá lọ́nà àìtọ́, pé bẹ́ẹ̀ náà ló ti ṣẹ̀ wá o. Tá a fi kọ́lẹ̀ sí fi hàn wípé àwọn ní iléeṣẹ́ tí wọ́n fi orúkọ lẹ̀ tí wọ́n wá kò sá lọ́nà tó tọ́, òun náà ni Wọ́n lé díẹ̀ ní 500, tí wọ́n sì ti fi orúkọ wọn léde pé àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ o yàtọ̀ sí àwọn eléyìí, wípé kí wọ́n máa fi ọwọ́ òfin ńlá báyìí kí wọ́n máa fi gbé wọn lóní kọ́mọ́nkébé. Òun náà ni o. Ẹ wò ó lórí yẹn, òun náà ni kí n má pẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ mọ̀, ìpínlẹ̀ Èkó, ìṣẹ̀lẹ̀ láabi kan máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pa àrẹ̀mọ gbajúgbajà kábíyèsí ńlá kan ní ìpínlẹ̀ Èkó lánàá ọjọ́ ajé Monday. Ṣùgbọ́n kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún kí n dá tọ́mìnà kí n gbọ́n tọ́ni fún wa kó tó di wípé a máa tẹ̀síwájú ìròyìn wa láàárọ̀ òní. À ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ́ kí yín wípé ẹ káàbọ̀ láti ọ̀dọ̀ kábíyèsí. Èyí náà ló máa mú mi mú ìròyìn tó bá ní nínú jẹ́ púpọ̀ púpọ̀ yìí. Ẹ wo kó wa wa lágbára àṣẹlẹ́dùmarè, àní fọwọ́ wa àní fi gbọ́mọ sìn. Ẹ máa jèsí òní tójú òbí ẹ̀ kó. Elédùmarè yóò sì bá wa rọ ìlú yìí lọ́kàn, nítorí bí jàǹbá bá ṣe olórí ìlú, odidi ìlú náà, òun náà ni ó ṣe. Ìdàrúdàpọ̀ bẹ́ sílẹ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní ìlú Àjìràn ní tó jẹ́ ti ọba Àgùnjí ní agbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ ajé Monde àná yìí. Ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà ṣẹlẹ̀ ni wọ́n sọ pé àwọn agbébọn kan ni wọ́n ṣèkọlù sí Démọ́lá tó jẹ́ àrẹ̀mọ ọba Òjòmù ti ìlú Àjìràn, yún ọba kábíyèsí Tìjání Akínlóye. Nínú ìròyìn ọ̀hún náà tí ó gbé jáde láàárọ̀ òní yìí ni wọ́n sọ pé ìkọlù ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní agbègbè ojúnà Chevron ní ìtòsí ọjà ìgbàlódé Ẹ̀bánà ní ìpínlẹ̀ Èkó, níbi tí ó ti sọ agbègbè ọ̀hún náà di ìparọ́rọ́, àfi bígbà tó jẹ́ wípé ijù báyìí náà ni wọ́n wà tí kò sí, tí ó jẹ́ pé ìdákẹ́rọ́rọ́ ló wà ní agbègbè ọ̀hún náà látàrí ìṣẹ̀lẹ̀ láabi èyí tó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ ajé Monde àná. Nínú àtẹ̀jáde tó wà tọwọ́ ìkan lára àwọn tí ó jẹ́ alákòóso fún ẹ́sítéètì ilé tí ń bẹ ní agbègbè ọ̀hún náà ló gbé ìròyìn ọ̀hún náà jáde wípé kí oníkálukú kó mọ ibi tí ó bá máa gbà, ó sì ṣọ́ ara rẹ̀ tàbí orí rẹ̀ nígbà tí ó bá rìn, nítorí pé wọ́n ṣẹ̀ pa ẹni tó jẹ́ àkọ́bí ọmọkùnrin ọba Àjìràn yún Àgújì, wọ́n ṣẹ̀ gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní kò pẹ́pẹ́ ní ọjọ́ ajé Monde àná ọ̀hún náà ni. Nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n gbìyànjú àti fìdí ìṣẹ̀lẹ̀ ìròyìn ìbànújẹ́ ọ̀hún náà láti lè fi múlẹ̀ bóyá lóòtítọ́ ni àbí ìròyìn ẹlẹ́jẹ̀, òun náà ni wọ́n fi díẹ̀ múlẹ̀ ní àṣálẹ́ àná látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó yún SP Benjamin Hundeyin náà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tó sì sọ pé àwọn tí ń ṣe ìwádìí àti ìtọpinpin láti lè mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà àti láti lè mú àwọn oníwà àbàjẹ́ ọ̀hún náà tí wọ́n gbé nínú òkùnkùn tí wọ́n ń ta fà sínú mọ́lẹ̀ àwọn tí ń bẹ nínú ìgò tí ń jẹ́ kìíní láti lè mú wọn kí wọ́n sì fi ojú wọn káta òfin bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu àrẹ̀mọ Adémọ́lá yìí. Ẹ jẹ́ ń bọ́ sí ẹ̀ka ètò ìlera. Mo ṣe ń padà bọ̀ lẹ́ka ètò ààbò yẹn, Nítorí ní tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àmọ́ ẹ jẹ́ n bọ́ sí ẹ̀ka ètò ìlera nínú ìwé ìròyìn Media Leaks láàárọ̀ òní yìí. Ẹ ti ń gbọ́ nípa àrùn kan tọ́nú túnṣẹ̀ bẹ́lẹ̀ tó ń wọ orílẹ̀-èdè wa wá díẹ̀díẹ̀, ṣùgbọ́n tí wọ́n ti ń kìlọ̀ fún ní kálukú wa láti máa rí wípé à ń dènà àrùn yìí, láti máa yàgò fún nǹkan tó lè mú kí àrùn yìí kí ó ṣe kó wá wá. Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àrùn monkeypox ní nǹkan wọ́n máa wú kí gbogbo ara mọ̀ wú ní ìwókùwò. Òun náà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó mà ti ṣe èèyàn méjì kan òun ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ilẹ̀ Yorùbá. Èyí náà ló ń jẹyọ jáde láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà fúnra ara wọn, tí wọ́n sì ní àwọn tí wọ́n ti lùgbàdì rẹ̀ tí wọ́n jẹ́ méjì ni wọ́n wá láti ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Iléṣà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Nígbà tí wọ́n fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ajé Monday nílùú Òṣogbo látọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà, Jọlá Akíntọ́lá, ló wá rọ àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè ọ̀hún náà wípé ẹ má ṣojo, ẹ má ṣojo, bẹ́ẹ̀ sì rèé ẹ má ṣòjòjò, nítorí pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ti ń rí wípé gbogbo nǹkan ó wà ní ìṣàkóso. Akíntọ́lá fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àrùn yìí ó jẹ́ àrùn tí wọ́n lè wòsàn, tí wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Kọmíṣánná náà nínú àtẹ̀jáde tó ṣe ló sọ pé àwọn tètè ní ìpàdé onípàjáwìrì pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ara kó sí ẹ̀ka tó ń rí sí àrùn yìí. Wọ́n ní bí àwọn ṣe gbé ìgbésẹ̀ lórí àrùn COVID-19 tó sì jẹ́ pé ó ṣeé ṣe fún wọn, táwọn tún gbé ìgbésẹ̀ lórí àrùn kọ́lẹ́rà tó sì jẹ́ kó ṣeé ṣe fún wọn wípé lórí àrùn eléyìí náà àwọn yóò gbé ìgbésẹ̀ tó sì máa ṣe ṣe fún wọn láṣẹ Elédùmarè. Lẹ́ka ètò ìlera òun náà ni mo wà. Àwọn olùtọ́jú aláìsàn tí wọ́n jẹ́ dókítà, pàápàá jùlọ àwọn resident doctor eléyìí tí wọ́n wà lábẹ́ ẹgbẹ́ NARD, National Association of Resident Doctors ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ látàrí ìkan lára àwọn eléyìí tí wọ́n jí gbé, ìyẹn Dókítà Ganiyat Pópóọlá tó jí gbé láti bí oṣù mélòó kan sẹ́yìn yẹn ní ọdún tí ó kọjá, tí wọ́n sì kọ̀ láti gbà sílẹ̀ náà ni wọ́n ń kìlọ̀ fún ìjọba àpapọ̀ wípé báwo lẹ́sìn máa wà náà tá a mọ̀ ṣiṣẹ́ fún ìjọba àpapọ̀ tí ẹ̀mí wa tí kò sì ní jọ yín lójú, tí ẹ̀sìn náà ni dókítà yìí. Èyí náà ni wọ́n fi ń béèrè fún ìdájọ́ tó péye. Èyí náà ló fi jẹ́ kí wọ́n yanṣẹ́lódì tí wọ́n wo iṣẹ́ wọn tí wọ́n sì ń mọ̀ lójú taketake. Ó ti wá ṣe àkóbá púpọ̀ fún ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ó gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ adarí fún ẹgbẹ́ NARD ọ̀hún náà, ìyẹn Dókítà Pópóọlá náà ni wọ́n sọ wípé Dókítà Pópóọlá yìí ni wọ́n jí gbé ní oṣù kejìlá ọdún tí ó kọjá, tó sì jẹ́ ọ̀kan lára àwọn dókítà tí wọ́n ṣiṣẹ́ ní ilé ìwòsàn tí ń bẹ ní Kaduna tí wọ́n jí gbé ní ọdún tó kọjá, tí wọ́n ju ìkan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti ọkọ rẹ̀ ilé tí wọ́n jí gbé pẹ̀lú rẹ̀ sílẹ̀ ní oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ẹni tó wá jẹ́ ààrẹ fún ẹgbẹ́ náà dọ̀hún náà, ìyẹn Dókítà Délé Abdullahi, ló sọ wípé ìyanṣẹ́lódì yìí náà ni àwọn fi ń ṣe ìkìlọ̀ tó sì jẹ́ ọlọ́jọ́ 7. Àwọn tí wọ́n wá wà nílé ìwòsàn ni wọ́n ti ké gbàjarè nítorí wọn ò rí àwọn dókítà tí wọn yóò dá wọn lóhùn. Ẹ jẹ́ n kúrò ní ẹ̀ka ètò ìlera kí n padà sí ẹ̀ka ètò ààbò. Ìlú Ìwòye Kétu jẹ́ ìlú kan tó lámìlaka lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ìtàn ńlá sì fi balẹ̀ nínú ìlú náà. Ní inú ìlú yìí, bóyá lẹ mọ̀ pé èèyàn kan ò gbọ́dọ̀ wọ ẹ lo umbrella ẹ wọ inú ìlú yìí, kójò máa rọ̀ bí iná, kí òòrùn kóun náà máa nà bí iná. Olúwa rẹ̀ ò gbọ́dọ̀ lo umbrella nínú ìlú yìí. Òun náà ló fi jẹ́ pé kí ìlú yìí kó lókìkí ní ìpínlẹ̀ Ògùn. Ó sì jẹ́ ìkan lára àwọn ìlú tó pààlà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Bẹ̀nẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ń ké gbàǹjarè báyìí, àwọn Fúlàní darandaran fẹ́ pa wọ́n tán.
Ní Ìwòye Kétu, àwọn ẹgbẹ́ tó rí sí ìdàgbàsókè ìlú ọ̀hún náà ni wọ́n ké gbàjarè wípé ìpakúpa àti ìjínigbé báyìí náà ni àwọn Fúlàní darandaran ni wọ́n fi wọ́n ṣe ní ìlú Ìwòye Kétu tó wà níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó ti ọwọ́ àwọn ẹgbẹ́ ìdàgbàsókè ọ̀hún náà wá, aṣáájú ẹgbẹ́ ọ̀hún náà, Olóyè Semiu Usmanu Lẹ́gìtàn, àti akọ̀wé ẹgbẹ́ ọ̀hún náà, Comrade Wálé Fádípẹ̀, òun náà ni wọ́n máa kọ̀wé o ní tí wọ́n sọ pé àwọn darandaran yìí làwọn mọ̀ pé ni wọ́n jẹ́ ẹ̀yà Fúlàní ni wọ́n sì ń da ìlú ọ̀hún náà láàmú. Wọ́n ti fẹ́ẹ́ pa wọ́n tán o nínú ìlú, ọ̀pọ̀lọpọ̀ tí ń fi ìlú sílẹ̀ fún àwọn Fúlàní ọ̀hún náà ní ariwo tí wọ́n wá ń pa. Wọ́n ti wá kọ̀wé síjọba ìpínlẹ̀ Ògùn, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n kọ̀wé ọ̀hún náà, wọ́n sì ní látọdún 2002 ni wọ́n ti ní ìdojúkọ àwọn Fúlàní ọ̀hún láti ní ìlú ọ̀hún náà. Wọ́n ní kódà àwọn Fúlàní ọ̀hún wọ́n ṣe ìkọlù sí wọn lọ́dún 2002 tó yẹ pé àwọn ò lè gbàgbé nínú agbárí wọn. Láti ìgbà yìí làwọn Fúlàní darandaran yìí ni wọ́n ti sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n, ni wọ́n ti sọra wọn di dágbòrò òṣè jẹ mọ́ wọn lọ́wọ́ ní ìlú Ìwòye Kétu, tí wọ́n fi gbalẹ̀ falẹ̀ ya, tí wọ́n sì ń lọ́wọ́ agbára lé àwọn ará ìlú Ìwòye Kétu ọ̀hún náà tí wọ́n ń lò lé wọn lórí. Ìwé ìròyìn yẹn, ìwé ìròyìn Southern Times ni ó gbé yẹn jáde ní òwúrọ̀ òní yìí. Gẹ́gẹ́ ìròyìn tí màá fi káàdì ètò ńlẹ̀ ní àárọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo èèyàn olólùfẹ́ tàjọ ṣe ètò ní òwúrọ̀ òní yìí. Tó bá tún dọ̀la, a tún máa pàdé ara wa ní àsìkò kan náà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn BGI TV, lórí ìkànnì YouTube yìí. Ẹ bá wa ṣe rẹ̀ jẹ́ kódélé kódókó. Bákan náà, ẹ náà fún láti wà lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Títí dìgbà tá a fi pàdé, aṣọ́lẹ̀dùmarè àní sáré wàrà wa kiri. Títí dìgbà náà, olómẹ̀gbọ́n dàgbé pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.